Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Ojú mi ni ó. Adúpẹ́, à ń tì í ṣe dáadáa ni. Ṣàlàáfíà ni. Ọlọ́run akúkú yóò bá.
Ẹ ǹlẹ́ o, ẹ pẹ̀lẹ́ o.
Àwa rèé o.
Ojú ló ń dán wọ́n yìí.
Níbo làwọn ọmọ yìí wà tí wọ́n tẹ̀ tí kò ṣe tán ni? Àbí kí ni gbogbo ọ̀gá tí mo wà ní? Ṣé ẹ ti ṣe tán ni? Ẹ̀yin wọ̀nyí mo ní ṣé ẹ ti ṣe tán?
A ti ṣe tán.
Ṣé ẹ ti ṣe tán? Ṣé ẹ bá ṣe tán ẹ máa jáde ní òun tèmi ni á.
Arúgbó ọjọ́, bàbá wa láìní bàbá, dókítà ní èmi ní tí jẹ́ èmi ni, ẹlẹ́bùn ìkẹ́, gbogbo tí ò lábà wọ́n, bọ́ọ̀lù iyebíye, gbàmúgbàmù, ẹ̀rìmọ̀ ẹ̀rìmọ̀, iná tuntun, kìkìdá ọlá, lámilámi, wúniwúni, nínú ọlá, olórí àríran, ọ̀rọ̀ bọ̀ paríparí ọlá, rẹ̀kẹ̀tẹ̀ tí ò lópin, lábàá tó máa tó wa lórí, ṣèkínà òkèèrè, tẹ̀lé oṣooṣà, kò bá ní ti sẹ́ríkì dúníyà, wúrà iyebíye, jàkàjàkà òde ọ̀run, aráyé lọ́run lẹ́ẹ̀kan ṣoṣo.
Ní I Ẹ I J I I I D D D O Ọ òde ọ̀run B D D Ṣ T U W Y
Ẹ̀yin Olúwa lógo.
We are the Divine Temple Drama Group and we are here to present a drama titled Owner of Life. As you watch, may you be blessed.
Ah, inú mi, ah, inú mi, ah, ah, inú mi, ah, ah, inú mi, ah, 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 inú mi, ah, ah, inú mi, ah, ah, ah,
Ọmọ yìí náà inú sì ń dùn ọmọ yìí yẹn.
inú mi, ah, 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 inú mi, ah, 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 inú mi, ah, ah, inú mi, ah, ah, inú mi, ah, ah, inú mi, ah, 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 inú mi, ah, ah, inú mi, ah, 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 inú mi, ah,
Ó sì pariwo kiri, wọ́n bá lọ pa àwọn àgbàgbà tó wà tí wọ́n máa rí ìgbọ̀n máa ṣe sí. Ó ní ti ń ṣe é. Báwo ni ó máa ṣe báyìí? Ẹ̀yin àgbà tù.
ah,
Ẹ̀yin àgbà tù.
ah, ah, inú mi, ah, inú mi, ah, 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 inú mi, ah, ah, inú mi,
Ọmọ yìí, ẹ̀sìn wá sílé wa lánàá náà, ó sì pariwo lórí náà. Àwọn ọlọ́fẹ́ mọ̀ gbọ́ pé olùkọ́ ni wà nítòsí. Ó máa ta bóyá ẹ̀ máa lọ pé wá, bóyá á lè mú lára dá.
ah, ah, inú mi, ah, inú mi, ah, ah, inú mi, ah, inú mi, ah, ah, inú mi, yé, inú mi, ah.
Olùkọ́ Balógun ló rán mi sí yìí. Ìkan nínú ọmọ ẹ̀yìn Balógun ara ẹ̀ ò dá ó tẹ̀ tó, ṣùgbọ́n afẹ́kẹ́ wa bá a mú lára. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ohun ní Balógun ti ṣe fún wa lórílẹ̀-èdè wa yìí. Ó kọ́ tẹ́bìlì, ó tún san owó ojú àwọn ọmọ. Ó ń ṣe ìrànlọ́wọ́ fún wa púpọ̀ púpọ̀. Afẹ́kẹ́ wa bá a mú ọmọ náà lára dá.
Ó sì jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Mo fẹ́ kí
Wá bá a mú ní ara dá. Ó yá.
Bẹ́ẹ̀ni,
Olùkọ́ni,
arákùnrin,
ìwọ ò bá má yọ ara ẹ lẹ́nu, nítorí pé mi ò wò pé mo yẹ lẹ́ni tí ìwọ ò bá wo abẹ́ òrùlé ẹ̀wà. Mi ò wò pé mo yẹ lẹ́ni tí ìbá tọ́ ẹwà gan. Ṣùgbọ́n mo nígbàgbọ́ pé tó bá lè sọ kìkì ọ̀rọ̀ kan, àwọn ọmọdé mi yóò sì yá. Nítorí pé èmi náà aláṣẹ ni mí tó ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ ogun lẹ́yìn. Tí bá sọ fún ọ̀kan pé wá, yóò sì wá. Tí bá sọ fún ọ̀kan pé lọ, yóò sì lọ. Nínú gbogbo àwọn ọmọ ọ̀dọ̀ mi, tí bá sọ fún ẹ̀kọ́ pé ṣe èyí, lójú kan náà yóò sì ṣe é.
ah, arákùnrin, lórí ìgbàgbọ́ rẹ, mi ò rí ìgbàgbọ́ rẹ. Mo wo gbogbo àgbáyé, mi ò rí ìgbàgbọ́ rẹ. Ṣùgbọ́n nítorí ìgbàgbọ́ tí o ní, tí ìgbàgbọ́ náà tó mú ọmọ náà lára dá.
Kí ló ń ṣẹlẹ̀ sí? Nígbà tí a wà.
Ọ̀rẹ́ sí ẹ.
Ọmọ náà wà tí yá.
Èkó wà pẹ̀lú ẹ̀. Nígbà wo ni ara ẹ̀ yá ẹ̀?
Ṣé mo tó bí ìṣẹ́jú 5 sísìn, ó kàn ní ara mi ti yá o, ara mi
Ẹ̀ẹ́
Ìṣẹ́jú 5.
ti yá.
àkókò tí olùkọ́ni tó sọ̀rọ̀ yìí.
Ah.
Má sunkún mọ́. Má sunkún mọ́ ẹ pẹ̀lẹ́. Ẹ má sunkún mọ́.
Kó o bá ní kí o ṣe ń ṣe ìfẹ́ kò jẹ́ kí lọ sí ọ̀dọ̀ oúnjẹ ọ̀rọ̀.
Ẹ má sunkún mọ́. Ẹ má sunkún mọ́. Ẹ má sunkún mọ́, ẹ pẹ̀lẹ́. Ẹ má sunkún mọ́, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, ẹ má sunkún mọ́.
Arákùnrin, dákẹ́, má sunkún mọ́.
Olùkọ́ ni.
Ẹgbẹ́ ọmọ náà sì balẹ̀. Ọmọbìnrin, dìde.
Ìyanu ńlá leléyìí o.
Ìyanu ni o.
Ọmọ mi ti jí o.
Ìyanu leléyìí o.
Ọmọ mi ti jí.
Ìyanu ni o.
Ọmọ mi ti jí o. Ọmọ mi ti jí.
Tára ọkùnrin ọ̀hún.
Ọmọ mi ti jí. Ìmọ̀
Ẹni tó kò bá jẹ́ ìyanu ńlá.
ìyanu rèé o.
Ìyanu ńlá ni o.
Ìyanu rèé o. Ọmọ mi ti jí o. Ìyanu rèé o.
Wọ́n ṣe díẹ̀ díẹ̀.
Ìyanu yìí, ìyanu yìí o.
Mo ṣàmọ̀ bó ṣe ń rìn ibẹ̀. Máa jù ẹ́ lẹ̀ o. Ṣé orí ọ̀rí bí mo ṣe ń rìn? Àbọ̀mọ̀ fẹsẹ̀ yẹn ò gbádùn. Ṣé àwọn ará bẹ̀ yẹn o? Ibẹ̀ yẹn ò dá o. Tó bá kọ́ sálẹ̀ ní olè rí ẹ o. Ó yá, tó báyìí. Ilé mi náà lọ ní ọ̀rẹ́. Ajé àwa o.
Ẹni tó bá ní kó wá o.
Ẹ ṣàánú wa torí Ọlọ́run o. Ẹni tọ́lọ́run bá fún kó fún wa o.
Ìyá mi.
Ọ̀rẹ́ mi ló fọ́ lójú èmi mo rọ lẹ́sẹ̀. Ẹ ṣàánú wa torí Ọlọ́run o. Àtijọ́ àti mo yí àbá kiri o.
Olùkọ́ni. Arákùnrin,
Láti ọ̀dọ̀ Jòhánù onítẹ̀bọmi la ti wá. Ó ní ká béèrè lọ́wọ́ yín pé ṣé ẹ̀yin ni olùgbàlà tí à ń retí àbí ẹlòmíì ń bọ̀ lẹ́yìn yín?
Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹsẹ̀ yìí ni o.
dìde.
Ọ̀rẹ́ mi, kí ló ń ṣẹlẹ̀ lọ́hùn-ún yẹn?
Kò máa yé mi o.
Ah,
Ẹsẹ̀ yẹn máa ń pọ̀ tó.
kàyéfì
Ọ̀rẹ́ mi, ó máa ti lè rìn.
Kí ló ń ṣẹlẹ̀?
ah,
Yé, ojú mi o.
Èyí, ẹsẹ̀ mi máa ti lọ padà.
Ẹ padà lọ. Ẹ sọ ohun tí ojú yín rí àti ohun tí etí yín gbọ́.
Kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn? Kí ló fà á? Ẹsẹ̀ yìí ni o. Ó máa ti rìn.
Bí afọ́jú ṣe ń ríran, bí arọ ló ṣe ń dìde, bí a ṣe ń wo ọmọ lára dá. Fún àwọn òtòṣì ni à ń kéde ìyìn rere ní ọ̀fẹ́. Ìbùkún ni fún ẹni tí kò bá kọsẹ̀ nípasẹ̀ mi. Rọrọ
kàyéfì.
ní orí òkè. Kí lẹ̀ ń wá kiri nínú ihò ilẹ̀? Kí lẹ̀ ń wá kiri nínú omi? Ìféǹfé lásán tí a bù sẹ́gbẹ̀ẹ́ omi tí atẹ́gùn gbé lọ. Mo ti sọ fún yín, èmi ní ọ̀nà, ìyè àti òtítọ́. Mò ń gbé nínú bàbá mi, bàbá mi gbé nínú mi. Kò sí ẹnikẹ́ni tó fẹ́ lọ sọ́dọ̀ bàbá mi bí kò ṣe nípa ẹsẹ̀ mi. Ẹ fẹ́ mi bí mo ṣe ti, ẹ fẹ́ràn ara yín bí mo ṣe ti fẹ́ yín. Kí o tó fìkà bọ ẹnìkejì rẹ lójú, kọ́kọ́ fi bo ara rẹ ná. Kí o tó dá ẹnìkejì rẹ lẹ́bi. Nítorí pé ìwọ̀n tó bá wọ̀ fún ọmọlàkejì rẹ ni a máa wọ̀ fún ẹ. Mo wí fún yín, èmi ni ìmọ́lẹ̀ ọ̀nà ìyè náà. Jésù nìkan lọ́nà òtítọ́ àti ìyè. Ọ̀nà mìíràn kò sí tó yàtọ̀ sí ọ̀run. Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ ọ̀rọ̀ bá lè pẹ́ jù kí ó
Ọ̀nà òtítọ́